Gbogbo yín bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, jẹ́ bá wa share. Ọ̀rọ̀ pàtàkì kan ni mo ní kí wá bá everybody sọ. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ yes, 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 yes. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ máa bá mi tẹ yes, yes, yes o. Ẹ jẹ́ bá wa share àwọn èèyàn lórí Tẹ́ni Ọmọ Ológo ni. So ó ní àwọn information kan tí mo fẹ́ pass sí gbogbo ọmọ Yorùbá àtàtà. Bẹ́ẹ̀ ṣe bá ń wọlé, ẹ máa bá mi share. Tẹ́ bá gbọ́ mi, ẹ máa bá mi tẹ yes, yes, yes. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ bá wa share, tẹ share lógúnlọ́gbọ̀n. Information yìí, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀, but I need to pass this information to everybody, to ọmọ Yorùbá àtàtà. Láti àná ni wàhálà yìí ti ṣẹlẹ̀, bẹ̀tẹ̀ Ọlọ́run jẹ́ ká rí wàhálà o. Àwọn kan lọ send information sórí Tẹ́ni Ọmọ Ológo page. A dẹ̀ ti ń pe nọ́mbà yẹn, but we don't have any clue now. We don't even know what happened. So ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ìgbésẹ̀ tá a bá lè gbé, ẹ jẹ́ ká mọ̀ o, because a lè fi ọ̀rọ̀ yìí bò. Bẹ́ẹ̀ ni aláti pariwo síta. For now, we don't even know what really happened, to be honest with you. Àwa gan ti ń gbé ìgbésẹ̀ láti gbé ìgbésẹ̀ lórí ẹ̀, but we still on it. But any update bó bá ṣe ń lọ, á jẹ́ kí ẹ mọ̀. Bóyá ẹ fẹ́ pe àwọn nọ́mbà mi láti wádìí, láti béèrè, nọ́mbà mi is 07776287699. Nọ́mbà mi, bóyá ẹ fẹ́ pè, ẹ fẹ́ béèrè bí everything ṣe ń lọ, 07776287699. Nọ́mbà mi nìyẹn. So a lè fún yín ní, a lè máa update yín once again lórí Tẹ́ni Ọmọ Ológo. Láti àná náà ti send page yẹn sórí page yẹn, àwọn wọ́ọ̀dù yẹn, bóyá everybody rí Awíkóńkó òun kò sọ̀rọ̀ lórí ẹ̀, bẹ́ẹ̀ láti àná láti gbé ìgbésẹ̀ till now, àárí nǹkan tí àti rí reply. A sì ń wádìí ni, bẹ̀tẹ̀ Elédùà a máa fún wa ṣe. Ìkọ̀ọ̀kan ò ní ṣe Tẹ́ni Ọmọ Ológo. Bẹ́ẹ̀ ni, ìtorí ẹ̀ mo ṣe jáde láti pass information yìí to all Yorùbá àtàtà. Ọmọ Yorùbá àtàtà ní gbogbo wa. Ìjà Yorùbá náà ló kúkú ń jà, kò pààyàn, kò gbébọn. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ń gbébọn 247, AK-47, wọn ò máa sọ kankan nípa ẹ̀. Kí lọmọ ológo sọ? Ó ní àwọn ìran mi kan kúò ní oko ẹrú. Ẹ ṣé gan, mọ́mí wa Ọ̀básá. Bẹ́ẹ̀ ni, bí amútẹ̀lẹ̀ pín ẹ̀. Mo ń bọ̀ o. Nọ́mbà mi nìyẹn. Ẹ ṣé gan, Ọ̀básá Tèmítọ́pẹ́. Ẹni tó bá fẹ́ pè mí, kó pè mí láti béèrè information, á dẹ̀ máa update wọn. Ẹ ṣé gan, God bless you once again, because mi ò fẹ́ pẹ́ lórí ètò yìí. Láti àná kò sẹ́ni tó sùn. Mi ò lè lọ síbi iṣẹ́ gan because of this. Mo láti pè wọ́n ni kí n sọ fún wọn a fẹ́ rí Ẹ má bínú o. Hello. Yeah, mo wà lórí ètò. Yeah, o lè join wa. Yeah. Ẹ má bínú. So láti àná làwọn náà ti ń gbé ìgbésẹ̀, kò sẹ́ni tó sùn. But now tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, àti rí any clue, àfi kélédùà kó fún wa ṣe. Ẹ ṣe gan ni mo fi jáde báyìí, ni mo fi pass information yẹn so everybody lè mọ̀. Any information, any update, a máa jáde, a jẹ́ kí ọmọ Yorùbá àtàtà kó mọ̀. Kí ni mò ń sọ lórí pé kí Yorùbá kó dá dúró? Ẹ̀yin kọ́ dẹ̀ ṣì ń gbógun, ẹ̀ ń dìtẹ̀ pé let my people go. Kí la wá ń fàyọ? Boko Haram nìyẹn, wọ́n ń pààyàn, repentance, wọ́n rìn káàkiri ìlú. Ẹ̀dẹ̀ ni pé we are one. We are not a one. Kọ́ tí mo sọ fún yín nìyẹn. Yorùbá láti dá dúró. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ṣó yẹ kó máa ṣẹlẹ̀? Kí lọmọ ológo sọ? Pé let my people go. Ẹ̀yin kọ́ dẹ̀ wà ní òkùnkùn, ẹ̀ ń tafà sí mọ́lẹ̀, ẹ̀ parun tìrantìran ni. Gbogbo ẹni tó bá sọ pé Yorùbá ò ní dúró, ẹ parun tìrantìran, tẹbítẹbí, àṣẹgùn. Kí là ń sọ? Ṣọ́pàyàn ni freedom of speech, nǹkan tá à ń sọ nìyẹn. No freedom of speech. Tó bá ti lè jáde tó sọ òtítọ́, wọ́n á fẹ́ máa gbógun. Location 9, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Elédùà ti fa ògo Nàìjíríà ya. Kí ni tẹ́gbọ́n ológo? Kí ló sọ? Mò ń béèrè lọ́wọ́ yín, kì í ṣe yín tẹ́ wà lórí ètò. Mò ń béèrè lọ́wọ́ location 9 Nàìjíríà. Wọ́n kidnap, wọ́n ń pa, bó ṣe ń pa gúgù náà ń pa kúkúrú. Kí ló tí ì sọ tẹ́ bẹ̀rẹ̀ sí gbógun? Kí ló tí ì ṣe? Ẹ̀yin lẹ lọ sọ́dẹ tẹ́ bá ọ̀dẹ̀ jẹ́. Kí là ń sọ pé a fẹ́ pín tìlú bá dá? Ẹ̀yin nìkan ni à ń sọ pé kí Yorùbá kó dá dúró. Ìkọ̀kọ̀ ò gbọ́dọ̀ ṣe tẹ́ni. Mò ń sọ fún yín, ìkọ̀kọ̀ ò gbọ́dọ̀ ṣe ẹni tí tó bá ṣe, gbogbo yín lẹ máa bára yín níbodè. Nothing must not happen to her. Wọ́n ní ẹ̀yin yóò mú òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira.